Ògúndé, Dúró Ládípọ̀, Oyin Adéjọbí, Kọ́lá Ògúnmọ́lá, Omilani tíátà, Ògúngbè, Bàbá Sàlá. Àwa tá a kọ́kọ́ ń jẹ́ tíátà nìyẹn. Àwa tá a kọ́kọ́ ń da ANTP sílẹ̀ nìyẹn. Tẹlifíṣàn kan la fi bẹ̀rẹ̀ eré. Ká mọ̀ ṣàrìnjó kiri la fi bẹ̀rẹ̀ eré. Tá a bá dé bí ìgàngbà mi wá ní ṣe fẹ́ wá bá wa roko ni ẹ wá dé sílé wa. Ogun àdùbí ṣojú mi jà, ogun àdùbí ṣojú mi, bàbá mi ló kọ́ pa sọ́jà mẹ́fà, bàbá mi ló kọ́ pa Ọ̀rọ̀ òwò mọ́ àpadà sẹ́yìn, ọ̀rọ̀ òwò mọ́ Àpadà sẹ́yìn, afọ́fẹ́ gbéra, àpadà sẹ́yìn, afọ́fẹ́ Bàbá wọn ń ké lọ bí ewúrẹ́, bàbá wọn ń ké lọ Ìyá wọn ń bẹ́ lọ bí ìgalà,
sọ́jà mẹ́fà. àpadà sẹ́yìn. gbéra. bí ewúrẹ́. ìyá wọn ń bẹ́ lọ bí ìgalà.
Omi ìrèké là ń bù síbẹ̀,
omi ìrèké là ń bù síbẹ̀.
À ń bù síbẹ̀, àtúnfi ń wẹ̀ mọ́. Á jó, á ṣeré ìtàgé, màá jẹ iná lẹ́nu, màá jó lórí ẹ̀kúfọ́ọ̀gù.
Ẹ lè jẹ nọ́mbà.
Á fẹ̀yìn gbódó.
Ó yẹ ẹ sọ fún ọmọ yín kó bá ń lọ wá náwó. Bẹ́ẹ̀ ṣe wà yìí náà, ẹ ṣì ń dẹ́yìn.
A ṣe ń ṣe fíìmù àwọn ọ̀dẹ́ àwọn ọlọ́mọdé rí tí ní fi dẹ́yìn.
Bàbá ṣì ń dẹ́yìn lóòótọ́.
Àwọn ṣì ń dín o, kódà wọ́n ṣì ń kó sókè.
Ó ṣe wá jẹ́ Pasuma lẹ́ láìkì.
The composition tàbí kí n wá lò báyìí pé torí pé tèmi ìyá rẹ̀ àtijọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ Olúmọrí, gbogbo ọ̀ èmi ló fi jọ tó tèmi náà bá bọ́ orí stage tí n bá ń jó.
Agaga dídì gàǹgàǹgàgà dìgó ìyẹn lẹ fọ́ fún.
Mo fọ́ fún un. Mo fọ́ fún Pasuma.
Ọ̀.
Ọ̀, ọmọ mi ni o.
Ìgbà wo lẹ ṣe fíìmù àkọ́kọ́?
Fíìmù àkọ́kọ́ tí mo ṣe ni mo ṣe 1986. Ojú Oró ni táìtù yẹn, bẹ̀tí bẹ́ẹ̀ ni mo ti ń jẹ́ Eégún Létí.
Àwọn àgbà oní òṣèré, kí ló dé tí àwọn ìyàwó yín máa ń pọ̀?
Hey, ìtàn ńlá ni.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà sá?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà nípa pé
Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn àgbà òṣèré tíátà nílẹ̀ Nàìjíríà, tí a bá ní kí a máa kà á ní méní méjì lásìkò tá a wà yìí, ó dá mi lójú pé a lè ka 10 sí 15 ká tó dárúkọ bàbá wa yìí, àbí báwo?
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Mẹ́wàá kẹ́ ẹ lè ka ẹ lè ka mẹ́ta.
Mo ní Mẹ́ta.
Tí ò bá lójó ronú.
Nínú gbogbo ní tíátà ńlẹ̀ Nàìjíríà lónìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ta ni ká pè lẹ́ni àkọ́kọ́?
Tá a bá máa jẹ nínú àwọn tó sì ṣẹ́kù báyìí, èmi lẹ́ni àkọ́kọ́. Bẹ́ẹ̀ni, torí lérè pàmò gbọ́dọ̀ gbóhùn lẹ́kọ̀ọ́kọ́.
Bàbá wa dé ńkọ́?
Àwọn ọmọ wa làwọn bàbá wa ní.
Bàbá wa ń dé.
Bẹ́ẹ̀ni. Ọmọ wa làwọn, àwọn ọ̀gá wọn lájọṣe rọ̀, àwọn ọ̀gá wọn lèmi lè pè wọ́n jù mí lọ.
Nídìí iṣẹ́ tíátà.
Ìyẹn Oyin Adéjọbí. Lásìkò tí mo wà yìí o, èmi sì ní senior.
Sọ̀rọ̀ pàǹkà láti 1 to 10 sí mẹ́.
Rárá, rárá, rárá.
Ìyẹn ni pé gbogbo ìtàn tíátà ńlẹ̀ Nàìjíríà, kọ́kọ́rọ́ ẹ̀ wà lọ́wọ́ yín lẹ́lẹ́rìí àdùbí.
Lágbára Ọlọ́run.
Eégún Létí.
Bẹ́ẹ̀ni.
Kí ló fi Eégún Létí gangan náà? Ibẹ̀ la ti fẹ́ bẹ̀rẹ̀.
Ìtàn kékeré náà ni. Ẹ ṣe rí àwọn èèyàn wa, wọ́n nígbàgbọ́ pé ẹlẹ́bọ làwọn bàbá wa. Mo sì bá bàbá mi nu egúngún ní ẹ̀sìn egúngún. Alápá sílì lórúkọ eégún bàbá tèmi.
Alápá sílẹ̀.
Láti ilẹ̀ yìí títí dé òkè Àgọ́ Òwu, kò tíì sí ẹranko tó lè dóbò ẹkùn tí wọ́n bá jọ pàdé láwùjọ. So ẹ̀sìn ilé mi bá lọ́wọ́ bàbá mi. Bí mo dẹ̀ ṣe tún bá tó náà, bàbá tún ní bàbá àjọ.
Bọ́n ṣe ń ṣe égún yẹn náà.
Báyìí ṣe ń ṣe eégún tó yẹn, bàbá ní bàbá àjọ. Èmi gan-an tí mo dúró lásìkò yìí, èmi sì tún ní bàbá àjọ. Ìjọ tí bàbá wa yẹn tó fi sílẹ̀. Ṣùgbọ́n nípa pé ká sámọ̀ wípé dandan o, òyìnbó ti kó wa lẹ́rú àti dẹrú, tó bí eégún yẹn nìyẹn, tó bí eré eégún létí nìyẹn.
Ó ṣé eré ni eégún létí?
Eré ni.
Ṣé inú ẹ̀kọ́ lẹ ti gbégún létí?
Inú ẹ̀ náà mo ti gbégún létí tí mo ta láyà.
Ìyẹn gún.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ohun tójú èèyàn rí lẹ́yìn ẹ̀, mo dẹ̀ tún rí ehun gan léré tí mo kọ́kọ́ fi ṣe sinimá.
Kódà.
Wà ní.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà sà?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà nípa pé láti iléèwé ṣá, torí pé nígbà tèmi wà ní iléèwé nínú ìlú yìí ni mo ti ka Santu láyé ìgbà náà.
Stand two.
Santu, 1950s.
19
50s, 50, 1950s ni mo ti nbí ni mo ti ka Santu, ṣùgbọ́n two yẹn ni iléèwé wa dé bí ngbà náà, Ẹlẹ́rẹ̀ Àjípàtútù Primary School. Two ló dé. So ẹ̀gbọ́n tèmi tó ń tún senior mi, ó dẹ̀ yẹ kó ka three, èmi wà ní two, so three tó máa kà àfi tó bá bọ́ sábẹ́kúta. So àtòun àtèmi bá a ṣe jọ kọ́ ríẹríẹ lọ sábẹ́kúta Ní ìta Ìyálóde Primary School.
nìyẹn.
Ibẹ̀ la jọ ka ìwé yẹn. Àti bẹ́ẹ̀ ṣá ni mo ti n tó bá ti jẹ mọ́ eré, mo mọ̀ fẹ́ràn ẹ̀ púpọ̀ o, tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé aṣeré kan ní ọmọdé ńlá olùkù bémubému ọmọdé ńlá ìlú yìí la ti ṣe. Èmi tí mo ṣe olórí rẹ̀ nìyí ńgbà náà. Tó láti bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí fi ìfẹ́ sí eré. Nígbà tí mo wá jáde ní ìta Ìyálóde, torí mi ò láǹfààní àti kàwé rẹ́rẹ́rẹ́, 6 ni mo kà.
Bọ̀ 6 àgbà yẹn.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ó gbé ìṣubú pẹ̀lú 6 yẹn yóò múra náà tó ń ka kínní ìsìn. Torí wọn bá wọn ní speak simple English, tó bá ti wọn bá tó bá mọ̀, tó bá ti sọ, ó parí. Ẹni bá gbé gbàùgbàù wá tiẹ̀ tó mọ̀ yẹn ni ó máa fi dá lóhùn. Ẹ̀hẹ́n, wọ́n ti kọ́ wa yẹn láti school. Now, nígbà tí mo kàwé yẹn tán, mo ní láti lọ sékòó. Ọ̀rẹ́ bàbá mi kan má kó bá mi science, iṣẹ́ ọnà ló máa ń ṣe, designing, kan kọ́ mọ́tò, kí wọ́n kun mọ́tò, kí wọ́n kọ oríṣiríṣi nǹkan sí mọ́tò, èyí tí wọ́n ti sọ di publicity sìn. Ṣe iṣẹ́ yẹn wá wùn mí tó ló máa ń wá sọ́dọ̀ bàbá mi ní ìlú yìí. Bàbá mi máa ń gbìyànjú fún wọn nípa àṣẹ àjò. Tó mo ṣe jáde tán, bàbá ní ó kù kí n wá lọ sí school. Sí ẹ wo, ẹ má jẹ́ ń lọ sí mọ́, torí nǹkan kan ikọ́ máa ń bá mi jà ńgbà tí mo wà ní primary school. Mi dẹ̀ fẹ́ kí bàbá mi náwó ànádànù, torí owó là ń san gbà yẹn. Ẹ jẹ́ ń lọ kọ́ṣẹ́. Wọ́n bá fi ní kò burú. So àti ibi tí mo ti ń kọ́ṣẹ́ yẹn, mo wá máa ń wo India film.
Indian film.
Bẹ́ẹ̀ ni, mo máa ń wo. Bí mo ṣe ń wò, mo ń link ẹ̀ mọ́ ǹtẹ́mi náà ti ṣe lábúlé yìí.
Sẹ́yìn ń gorí igi ni?
Ah, kò tiẹ̀ sí ìta lè ṣe.
Ẹ́?
Nígbà tó bá tiẹ̀ di tó lórí igi dé, tá a bá ti gbé ẹ̀kú wa wọrí, kò sí ilé tá a lè fò, kò sí àbá window wọlé, àbá window jáde. So nípa wíwo India film yẹn, ó wá buttress mi pé, ah, kíní táwọn India yìí ń ṣe, àṣé ohun tí mò ń ṣe lóko wa, àṣé wọ́n tiẹ̀ sọ di nítorí báyẹn mọ̀ pé àsìkò yẹn ẹ lè rí tẹlifíṣàn lóko. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí fi ìfẹ́ mi síbi eré. So bí mo ṣe ń jáde lọ́dọ̀ ọ̀gá mi báyìí tí mo fi rí ìtàn, èmi náà ṣe ń ṣa àwọn ọmọ ìlú wa, mò ń ṣà wọ́n jọ. Ọdọọdún la máa ń wá ṣeré nílùú tẹ́ ń wò yìí, Ẹlẹ́rìí Àdòdó.
Ọdọọdún.
Ọdọọdún. Ìgbà yẹn a pè ní Unity Boys and Guys Club. Èmi náà ni màá kọ́ wọn níṣẹ́ eré yẹn. Wọ́n ń pè mí ní composer, composer ńgbà náà. So tá a bá ṣeré tán, àá fowó tá a bá rí, àá fi gbádùn. Nígbà mo wá di ẹni tí ó bọ́ sí gbòòrò, tí mo kúrò lÉkòó náà, mo bọ́ sí Ìbàdàn. Ìgbà tí mo bọ́ sí Ìbàdàn, mo tún ṣàwọn èèyàn wa jọ, ẹ jẹ́ ká túbọ̀ múra sí kínní Unity Concert Party ńlá sọ nígbà yẹn. Òwò wa ń ṣeré yẹn ìgbà yẹn, àti wá ń ṣe káàkiri níbi olókùú, níbi oníyàwó, à ń ṣe kiri bẹ́ẹ̀. Bí mo ṣe wá ń ṣeré yẹn.
Eré tẹ̀sán, ṣé ẹ máa ń jó ni àbẹ́ ń ṣeré ìtàgé?
Á jó, á ṣeré ìtàgé, màá jẹná, màá Bẹ́ẹ̀ ni, màá jẹ iná lẹ́nu, màá jó lórí ẹ̀kúfọ̀gò.
Ẹ́? Ẹ ń jẹná?
Bẹ́ẹ̀ ni sà, màá fi Àhà, á jẹ.
Bọ́tẹ́ ẹ lè jẹná mọ́ o. Ẹ́?
Á jẹ tó bá tásìkò ẹ̀, ní bá ní á jẹ.
Ẹ lè jẹná báyìí?
Á fi eyín gbódó.
Ó yẹ ẹ sọ fún ọmọ yín kó bá ń lọ wá náà wá. Bàbá Omila nífẹ̀ẹ́ jẹná lẹ́rìí.
Á fi eyín gbódó.
Àbẹ ṣẹ́ẹ̀ṣì lè jẹná báyìí?
Àmọ́ lè jẹ náà tásìkò ẹ̀ bá wà.
Bá mi sà.
Àwọn tó ń gbọ́ ti mọ̀, àwọn ọmọ wa tó tún jẹ́ ti ṣẹ́kù.
Ẹ́?
Wọ́n ti ṣẹ́kù nínú tíátà.
Kò dẹ̀ ní dùn yín.
Rárá o.
So ẹ̀ ń tẹ̀síwájú, ẹ̀ ṣe wá.
Ní kíkúrú, ìgbà yẹn náà ń pè àlàáfíà yín gbódó tá a bá fi odó mọ́lẹ̀.
But ẹ lè fẹ́ yín gbódó Mọ́ báyìí náà.
Bàbá mi, ẹ jẹ́ àfi bẹ̀rẹ̀.
Mo fẹ́ mọ̀ odó mò ń wò lọ́kàn yìí.
So mo máa ń wo Oyin Adéjọbí.
Pa Oyin Adéjọbí.
Dúró Ládìípọ̀, Pa Oyin Adéjọbí, Àdúró Ládìípọ̀, Kọ́lá Ògúnmọ́lá, Ògúndé, Ògúngbè. Ní gbogbo ìgbà yẹn, àwọn tí mò ń wò nìyẹn.
Gẹ́gẹ́ bí àgbà òṣèré.
Gẹ́gẹ́ bí àgbà òṣèré tí mo imitate pé ah, náà lè ṣe kinní yìí. Gbọ̀ wá dọdún kan, wá pé àwọn èèyàn wa tí àjọ ń ṣeré yẹn ń bàdàn, ẹ wá o, Unity Concert Party tá à ń ṣe kò lè gbé wa débì kankan, ẹ jẹ́ ká yí orúkọ yìí, ká fún ẹnìkan, ká fi sọrí ẹnìkan. Nígbà tó sì jẹ́mi náà ni mo máa ń kọ́ wọn níṣẹ́, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn sọ wípé à ẹ jẹ́ kí bàbá Eégúnlétí, àìdé Eégúnlétí ńgbà yẹn, ẹ jẹ́ kí bàbá Omilani ó ṣe kójú Omilani tíátà. Wọ́n dẹ̀ dìbò, ó mú pé k'Omilani tíátà ò ṣe. In fact, àwọn kan lọ ń gbà yẹn pé ṣe máa jórúkọ bàbá mi tó rọ́pọ̀ àwọn tá a jọ ń ṣe ọmọ ìlú wa wà ńbẹ̀.
Wọ́n ṣe jórúkọ ẹ̀.
But àwọn tó kù, àjọ ń ṣe káàkiri, àjọ ń ṣe káàkiri, à ń lọ wẹ́rẹ́ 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 títí dé ibi tí mo fi wá ronú pé ah, tẹlifíṣàn yìí náà, báwo la ṣe fẹ́ wọ̀ ọ́?
Ṣé gbà yẹn náà Ìbàdàn lẹ́wà?
Ìbàdàn mo wà. Ah, Ìbàdàn mo tó wà ní Ìbàdàn 1960 kọ́ ni.
19
60, 60, 61 something ṣá mo ti wà ní Ìbàdàn. So mo wá rí wípé báwo la ṣe fẹ́ wọ tẹlifíṣàn. Mo ti pòòyì NTA títí títí, mi ò rẹ́ nìkan àbá tíjọ́. Àǹtí mi kan kọ́ ló ń fọ̀rùn kẹ́, àǹtí Àlàkẹ́, contractor ni, ọmọ ìlú wa yìí náà ni. Bá lọ bá a lọ́dún náà. Àǹtí oníhàn, mo tẹlifíṣàn tó wà ní Agodi yẹn, mo fẹ́ máa ṣiṣẹ́ ń bẹ̀. Ó ní ṣó ń ṣeré ni? Ah, kémi ṣeré fún yín rí ni? Ah, mò ń ṣeré o. Wọ́n ní kí n má worry. Ó lóun á mú mi lọ. Ó sá mú mi lọ ọbẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún. Àwa jókòó jókòó jókòó, ẹni tí àǹtí fẹ́ rí àráyè rí, àwọn bàbá Fálétí, Ògèdèǹgbé, Nẹ́sìn Pàyẹ́ àǹkò. Nínú ibi táwa jókòó, wọ́n wà nínú ilé kan, wọ́n ń ṣèpàdé producer. Wọ́n wá ń sọ̀rọ̀ pé ah, n táwọn fẹ́ ṣe lálẹ́ yìí, táwọn ti bọ́jẹ̀tì, àwọn ò mọ̀ rí ọmọ ọmọ Àdùbí tàbí Àdùbí fún rẹ̀ tàbí agbébọn Àdùbí. Program yìí ò mọ̀ ní ṣe é ṣe. Èmi dẹ̀ ń gbọ́ Lálẹ́ ẹjọ́ yẹn, mo dẹ̀ ń gbọ́ bí mo jókòó sí.
Lálẹ́ ọjọ́ yẹn.
Mo ṣe ta àǹtí mi ní pẹ́ ní àǹtí oníhàn ọ̀rọ̀ tí wọ́n ń sọ nílé kejì torí àwọn ògbóyìnbó. Mo ní mo fẹ́ dá sí i. Ah, ìwọ táwọn mú wá pé kó wá kíní kankan kan. Mo ní ẹ jẹ́ ń dá sí i. Ṣé o gbọ́? Mo ní ọ̀rọ̀ bàbá wa ni wọ́n ń sọ. Ó ní bàbá mo ládùbí. Ah, ó ní òun ti dákẹ́. Bá wọlé tán, bá kí wọn. Gbà wọn kí mi tán ní ṣé ò sí láti bo? Ah, mo lé mi ní báyìí báyìí báyìí. Mo ní Omilani tíátà. Ah, gbogbo wọn wò mí pé ṣó ní tíátà ni ọ́ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n, mo lọ́rọ̀ Àdùbí tẹ́ ń sọ. Mo ní ọmọ ọmọ Àdùbí ni mí. Wọ́n bá sit right, inú wọn dùn. Wọ́n lọ́mọ ọmọ Àdùbí ni mí. Ní kí lorúkọ mi? Mo dẹ̀ sọ. Níbo ni ìlú mi? Mo sọ pé ẹlẹ́rìí Àdùbí. Mo ní bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa ló jagun yẹn. Mo wá kọrin yẹn fún wọn.
Àwọn bàbá bàbá yín ló jagun ìlú yìí?
Bẹ́ẹ̀ ni.
Real life náà?
Bẹ́ẹ̀ ni.
Orin wo ló ń kọ́ ńgbà yẹn?
Ogun Àdùbí ṣojú mi jà, ogun Àdùbí ṣojú mi, bàbá mi ló kọ́ pa sọ́jà mẹ́fà, bàbá mi ló kọ́ pa sọ́jà Ọ̀rọ̀ òwò mọ́ àpadà sẹ́yìn, ọ̀rọ̀ òwò mọ́ Àpadà sẹ́yìn, afọ́fẹ́ gbéra, àpadà sẹ́yìn, afọ́fẹ́ Bàbá wọn ń ké lọ bí ewúrẹ́, bàbá wọn ń ké lọ Ìyá wọn ń bẹ́ lọ bí ìgalà,
mẹ́fà. àpadà sẹ́yìn. gbéra. bí ewúrẹ́. ìyá wọn ń bẹ́ lọ bí ìgalà.
Omi ìrèké là ń bù síbẹ̀.
Omi ìrèké là ń bù síbẹ̀.
À ń bù síbẹ̀, àtúnfi ń wẹ̀ mọ́.
À ń bù síbẹ̀, a tún fi
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, oríṣiríṣi orin
Ẹdun náà, ṣé bàbá yín yìnbọn pa sójà lóòótọ́?
Àwọn pa sọ́jà, wọ́n wá pa sọ́jà lógúndé, wọ́n pa sọ́jà.
Ìtàn míì tún ní tó gún.
Ìtàn míì ní ìtàn gidigbe
So inú ìtàn sìn, bàbá yín ti yìnbọn pa sójà.
Báwọn bàbá bàbá wa ti
yìnbọn pa sójà, ó yẹ káwọn Ó yẹ káwọn.
ó yẹ kí wọ́n mú wọ̀ náà. Káwọn dènà pẹnu.
Okay sir.
Ni mo bá dá sọ̀rọ̀ yẹn, máa ní, "Ah, ẹ̀yin alàgbà, ṣé mo lè wá báwọn ṣètò yìí ní alẹ́ kankan tí ẹ yọjú pé Ọmọ ọmọ Àdùbí rèé o. Mo láago mélòó? Wọ́n ní á tó bí aago 7. Wọ́n níbẹ̀ tí màá ti dé sí ọ̀dọ̀ àwọn láago 6 tí n bá mọ̀ pé mo ní nǹkan kékeré ní àpáta la sì ti wá. Mo ní ká má worry pé màá dé, màá dé. Mo ní màá dé, torí tèmi ni wọ́n ṣe máa ṣẹ̀dú o. Mo ní màá dé sà. Ní bá fi wálẹ̀, mo bá ní, "Àǹtí, ẹ jẹ́ á lọ." Níjọ́ náà sá, mo wá síbẹ̀, àṣe ogun tó yẹ ká ṣe. Wọ́n fún mi lápẹ̀mẹ́ pé tó bá di àárọ̀ ọ̀la kí n padà wá. Ibi tèmi náà ti wọ tẹlifíṣàn nìyẹn.
Ẹsẹ̀kẹsẹ̀.
Ọdún tá a wọ tẹlifíṣàn, àwa 15 ni wọ́n ṣe audition fún. Èmi nìkan ni wọ́n mú.
Ẹ̀yin 15?
Bẹ́ẹ̀ ni, àti Èkìtì ní o, àti Kwara ní o, àti Abẹ́òkúta wa ń bí yìí o, èmi nìkan náà mú lọ́dún náà. Kí ló fà á? Báwo bá ń lù ńláwo máa ń jó. Ẹ̀hẹ́n, awo ti kì fẹ́mi kó tó di pa débẹ̀.
Ẹ̀yin ti múra láti ilé.
Bàbá Fálétí ti sọ pé gbogbo ohun tó bá ṣé o ti lérè tó ṣe, mo ní ó lérè tó ṣe mọ́jì kọjá ìṣẹ́jú 15. Ẹlòmíì náà tá a jọ ṣeré, ẹlòmíì lo 30 minutes, wọn ò ní pé ó dúró.
Kó ṣáà máa ṣe lọ.
Wá ní o máa ṣe lọ. Bẹ̀tí ńgbà tó kan tiwa tá a bọ́ síbẹ̀, mo rántí pé eré tí mo gbé lọ lọ́dún náà ni Àwòṣòro.
Àwòṣòro.
Àwòṣòro. Àwòṣòro mo gbé lọ lọ́dún náà pẹ̀lú àwọn ọmọ iṣẹ́ mi. Tá a ti bọ́ síbẹ̀ báyìí, a tẹ̀ ti raṣọ funfun lóríṣiríṣi, àti bó ṣe yẹ kó rí gan la ti múra pápápá pápápá. Láàrin 14, 13 minutes a ti parí ẹ̀. Àwọn producer gbogbo tí wọ́n ní, "Is it finished?" Mo ní, "Yes sir." Wọ́n ló ti tán. Mo ní, "Yes sir." Wọ́n bá wó àtẹ̀wọ́ tó gbogbo àwọn ẹgbẹ́ wa tá a jọ lọ pé, "Ah ah, ó ṣe á jẹ́ mi náà." Nígbà tí wọ́n ṣe schedule, èmi náà mú lọ́dún náà kí wọ́n tó tún mọ́ máwọn mi lẹ́yìn kọ́tà yẹn.
Náà àsìkò tẹ́ dá dúró yẹn sà, ẹ mọ̀ pé ṣé ká sọ pé ń ṣiṣẹ́ fẹ́ǹtì ní àbẹ́ dá dúró yín?
A ṣiṣẹ́ fẹ́ǹtì o, à ń ṣiṣẹ́, à ń gbowó ni. Wọ́n ń fún wa ní £15.
Ok, nígbà yẹn.
Nígbà yẹn.
Fáwọn eré tẹ́ bá ṣe.
Fáwọn eré tá a bá ṣe.
Now, ìgbà tá à ń sọ yẹn náà, eré tẹ́ ń ṣe, eré tẹlifíṣàn ni.
Bẹ́ẹ̀ ni.
Kò tíì sí sinimá, ò tíì pọ̀ yàtọ̀.
Sinimá wẹ̀. Olórí sinimá wa gan tá a lè pè ní Adelove, ó sì wà lẹ́yìn bàbá Sàlàǹgbà náà.
Ẹ̀dùn tó ṣe.
Wọ́n jọ wà the same category ńgbà náà ni, kó tó di pé Sàní bá ti jùjú lọ.
Now, bàbá Omilani, orin yín ẹ̀kan yẹn mo fẹ́ ká tún máa fi sí, torí àwọn àdùbí tó ń wò mí káàkiri àgbáyé, ìlú yìí ò ń ṣèlú kékeré nípa ìtàn ilẹ̀ Nàìjíríà.
Bí káládù bí ò kọ́ ògbó ọwọ́ àwọn òyìnbó ṣe mọ̀, wọ́n kọjá síbàdàn, wọ́n kọjá gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n dé tí wọ́n pè ká máa wá ṣiṣẹ́ láì gbowó.
Bàbá mi.
Bàbá mi ló kọ́ pa sọ́jà mẹ́fà.
Bàbá yín ló kọ́kọ́ pa sójà mẹ́fà.
Ọ̀rọ̀ òwò máa padà sẹ́yìn.
Ọ̀rọ̀ òwò mọ́ ẹ padà sẹ́yìn.
Àpadà sẹ́yìn, afọ́fẹ́ gbéra.
Ẹ padà sẹ́yìn, ẹ fọfẹ́ gbéra.
Bàbá wọn ń ké lọ bí ewúrẹ́.
Àwọn bàbá òyìnbó nìyẹn. Bàbá òyìnbó ń ké lọ bí ewúrẹ́.
Ìyá wọn ń
ké lọ bí ìgalà. Ìyá wọn. Ṣáwọn bàbá bàbá yín náà ló create orin yẹn?
Àwọn ni ẹni tí wọ́n kọ fún.
Good composition. Now, bàbá Omilani, now lẹ́yìn tẹlifíṣàn yẹn, báwo lẹ ṣe wá ń sún iṣẹ́ yìí síwájú? Àti pé bàtà ìbẹ̀rẹ̀ tẹlifíṣàn yẹn, àwọn òṣèré wo lẹ́yìn tí ń ṣàkíyèsí nìbàdàn gẹ́gẹ́ bí àwọn òṣèré tẹ́yìn náà lè tọ́ka sí pé lára àwọn àgbà òṣèré kan tó bẹ̀rẹ̀ sí jáde díẹ̀díẹ̀ rẹ̀?
Odò tó bá gbàgbé orísun ẹ̀ yóò gbẹ. Tẹlifíṣàn kan la fi bẹ̀rẹ̀ eré. Ká mọ ṣàrìnjó kiri la fi bẹ̀rẹ̀ eré.
Tẹ pẹ̀lú Omilani tíátà.
Pẹ̀lú Omilani tíátà, láì ní gá, láì ní go. Tá a bá dé bí ìgàngbà mi wá ní, ṣé ẹ fẹ́ ṣe, ṣé ẹ fẹ́ wá bá wa roko ni, ẹ wá dé sílé wa. Nígbà bá kẹ́rù wa rò, a ṣe yẹn lọ fáà téèyàn fẹ́ lè pé òun ò tiẹ̀ ṣe mọ́ bí ìtìjú ọ̀hún pọ̀ dé, kó tó di pé Ọlọ́run wá ṣe tẹlifíṣàn. Nígbà Ọlọ́run tó ṣe tẹlifíṣàn náà, tẹlifíṣàn yẹn èkúkú ṣojoojúmọ́, kì í ṣoṣooṣù. Wàláì, oṣù mẹ́ta mẹ́ta ni, quarterly program là ń ṣe ńgbà náà. Bẹ̀ síbẹ̀, àṣà ń jáde lọ. A bá jáde lọ, á ṣeré ní school, á ṣeré nílùú, kó tó dogun pé a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ eré tẹlifíṣàn. Àwọn tí mo tá a jọ máa ń pàdé nígbà tá a sì ń ṣeré orí ìtàgé ni mo fi sọ pé mo ti kọ́kọ́ gbèdì fún àwọn Oyin Adéjọbí, Ògúngbè, nǹkan kan. Lẹ́yìn ìyẹn la ṣẹ̀ṣẹ̀ wá ń pàdé irú àwọn Jimoh Aliu, Aisho Pẹpẹ. Irú Jimoh Aliu nísìn, ọ̀dọ̀ Ògúngbè ló ti bẹ̀rẹ̀. Aisho Pẹpẹ, ọ̀dọ̀ Ògúngbè ló ti bẹ̀rẹ̀. Sáwọn ènìyàn lápè lọ́gàá wa nígbà tó jẹ́ tàwa ọ̀gá wọn Ńlá jọ ń ṣiṣẹ́.
Bàbá Charles Olúmọ ńkọ́?
Ọ̀dọ̀ Ògúngbè náà òun ti ń ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀.
Bọ̀ sáwọn Senior yín?
Ah, ọ̀gá mi ni. Ọ̀gá ó pẹ̀lú àwọn tèmi wò ní Èkó, torí lẹ́yìn ilé mi báyìí ní ilé Charles Olúmọ wà àti ìyá Pàṣọ yẹn. Ìyá Pàṣọ ṣiṣẹ́ lọ́dọ̀ Olúmọ rí.
Ok, gẹ́gẹ́ bí onítíátà.
Gẹ́gẹ́ bí onítíátà. So àwọn yẹn àwòkọ́ṣe ni wọ́n. Ògúngbè àwòkọ́ṣe ni fún mi. Ògúndé, àwọn tí ẹ ní bàbá wa. Ògúnmọ́lá, Róládìípọ̀, àwòkọ́ṣe ni wọ́n.
Oyin Adéjọbí.
Oyin Adéjọbí, àwòkọ́ṣe ni wọ́n. Ajílẹ̀yẹ, ńgbà tá a fẹ́ ṣe Ọ̀rúnmòru, èmi lèmi jókòó lórí tébù tí mò ń sọ pé iye báyìí ní kẹ́ ẹ fún wọn.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ajílẹ̀yẹ?
Bẹ́ẹ̀ ni.
Kòtò ayé.
Ah, ah, Mo pé iye báyìí ni ẹ fún wọn.
Báyìí.
Bàbá Sàlàtì gbé owó group A, group B nìkan, mélòó lọmọ tó fẹ́ kó wá? Iye báyìí báyìí ni. Ok, iye tí wọ́n fún ọ rè.
Ṣé ẹ tún ṣe pẹ̀lú bàbá Sàlá ni?
Ìgbà yẹn àwa la jẹ́ bí ọ̀gá tí a gbọ́dọ̀ jókòó béèyàn bá fẹ́ lọ ṣe fíìmù. Tó bá jẹ́ wọ́n lọ Screenplay yẹn, tó bá jẹ́ wọ́n ló ní, wọ́n ló máa pé group báyìí ló fẹ́ gbà.
Screenplay.
Àwọn group yẹn, elérò 5, elérò 10, elérò 15, so a ti schedule iye tá a fẹ́ fún wọn. So ẹni tó bá tẹ́ lọ́rùn ló máa kọ́ ọmọ ẹ̀ wá.
Báwo ni iṣẹ́ yẹn ṣe wá ń sún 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 títí dòní?
Súnsún rẹ̀ dòní, ọpẹ́ ló yẹrú ni. Bí orin tí mo kọ ńgbà kan, ọpẹ́ o, ọpẹ́ ló yẹrú o, Èdùmàrè ti gbé wa gòkè àgbà o. Ìgbà táyì ní mọ́tò, àwọn mèrè fárígá, wọ́n ní à ń fìyà jẹ wọ́n, wọn ò mọ̀ lè forí rẹ̀ rù o. Fẹ̀rẹ̀kílẹ̀ mọ́ níjọ́ kejì, obìnrin mẹ́ta sá lọ, kò tọ́jọ́ kò tóṣù, àwọn ọkùnrin náà lọ. Bí eré bí eré, mo wá gòdè àlà tèmi pẹ̀lú ìyàwó mi Fúnmiláyọ̀ Omilani, ọmọ àróní mẹ̀sí ilé o, à ń bá iṣẹ́ ajé lọ. Bí eré bí eré, Olúwa bùkún wa, Olúwa ra mọ́tò fún wa, àwọn àfèrúgbà bùkún ń bẹ̀ wá pé wọ́n fẹ́ padà o, àfẹ́ yín mọ́ o, ẹ ṣeun ọjọ́. Yegede èké lójú màtí o. Ìgbà yẹn, ìtàn ńlá, ìtàn ńlá lèrè tíátà. Gbogbo àwọn tá a jọ ṣe orí ìtàgé, kọ́lọ́run Elédùmarè kó dá gbogbo wa sí, kọ́lọ́run dẹ̀ bùkún wa. Àwọn ọmọ wa tí wọ́n fi fíìmù bẹ̀rẹ̀ yìí, kọ́lọ́run fìfẹ́ wa sí wọn lọ́kàn.
Kọ́lọ́run fìfẹ́ ṣèfẹ́ yín ò sí lọ́kàn wọn ni?
Kó túbọ̀ fi sí, kó túbọ̀ fi sí. Èmi nìkan kọ́, àwa tá a jágbàgbà ni mò ń rí, àwọn náà ń gbọ́ bí mo ṣe ń sọ yìí. Mò ń rí fá àwa àgbààgbà sí yín. Kọ́lọ́run túbọ̀ fìfẹ́ wa sí yín lọ́kàn, because àwa ni pioneer. Àwa la jìyà. Gbà tá a jìyà yẹn tán, tẹ́ rí pé ah, kíní ìmọ̀ ti dọ́bẹ̀ ní gbogbo wọn. Wọ́n wá adẹ, inú wa ń dùn ni, because iṣẹ́ tí bàbá bá ṣe, tọmọ bá ṣe, tí ò bá là, kó mọ̀ ṣe mọ́. Ṣùgbọ́n báwọn ọmọ yẹn ṣe ti ẹsẹ̀ bọ̀ báyìí, ó wá túbọ̀, ó túbọ̀ ń lọ sókè ni.
Túbọ̀ lọ sókè sí.
Mo rántí pé ọdún kan, Ògúndé, nígbà tó ń bá wa sọ̀rọ̀, torí pé tí wọ́n bá ṣe eré ní ₦3, ní 3 shillings ní Festac, Ògúndé ó ṣe tiẹ̀ ní 500, á lóun lòun nìkan o. Alẹ́ ẹbẹ́ ni alẹ́ lè bóun sọ iye tóun fẹ́ ta ticket. Wọ́n ó dẹ̀ gbà.
Torí òun ló ní nǹkan ẹ̀.
Ẹ̀hún ló ní nǹkan ẹ̀, wọ́n ó dẹ̀
Ògúndé ní kíláàsì nìyẹn.
Number one kìíní nìyẹn. Ògúndé number one contender ni, àfẹnibàtàn rẹ̀ jẹ́.
Nínú onísinimá.
Nínú onísinimá, nínú onífíìmù, nínú eléré orí ìtàgé. Ìwọ tó ń ta tiẹ̀ ní 300, ò lè ta tó.
Kò lè ta tó.
Kò lè ta tó. Kọ́lọ́ ń bá wa túbọ̀ gbé sáfẹ́fẹ́ rẹ̀ lọ́hùn. Ògúndé set standard. Àwọn ọmọ wa náà tàn ti set standard fúnra wọn ti pọ̀ o. Kọ́lọ́ ń jẹ́ kí wọ́n ó jèrè.
Àmín.
Kọ́lọ́ má jẹ́ àfojú sunkún ọmọ mọ́.
Àmín. Bàbá, ìgbà wo lẹ ṣe fíìmù àkọ́kọ́?
Wọ́n pọ̀ o. Fíìmù àkọ́kọ́ tí mo ṣe ni mo ṣe 1986 ló bí Eégún Létí.
19 86.
86. Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò ń ṣe fíìmù tán ń wò ṣàwárí?
Optical ni.
Ok, optical.
Fíìmù tá à ń ṣe okùn ni.
Kí ni ẹ pè Title ẹ̀?
Optical film. Ojú Oró ni title yẹn, bẹ̀tí bẹ́ẹ̀ ni mo ti ń jẹ́ Eégún Létí. Ọmọ mi kan ti fẹ́ sọ di big budget.
Wow, kí Ọlọ́run á ṣe ń rọrùn náà. Ṣé inú fíìmù yẹn kọ́ lẹ ti lọ ìlú òyìnbó?
Ibẹ̀ ni mo ti ń jẹ́ Eégún Létí. Ibẹ̀ ni mo ti rí ìlú òyìnbó.
Ẹ dé lẹ bá.
Ibẹ̀ lèmi àti Ẹ̀dá Onílé Ọlá, Ọládòkun la sọ ń gbà yẹn, tá a jọ ń dupò lọ́dọ̀ àwọn tó fẹ́ rán wa ní ìlú òyìnbó, kó tó di pé àwọn bàbá tiwa wọ́n gbé ìbílẹ̀ jáde fún mi, tí gbogbo eégún súre fún mi pé èmi ló máa já mọ́ lọ́wọ́. Ó sì já mọ́ mi lọ́wọ́.
Gbogbo ọgbọ́n tó dá, ká sọ ọ̀tá mi di wèrè ni, ká ṣe gbogbo ẹ̀ ni, òtúbá ń tẹ́ ló bọ́ sí. Ìyẹn ni mo fi lọ ìlú òyìnbó. Nígbà eégún wá sì mí dọ́hùn tán, tí mo dọ́hùn, mo wá rí ọmọbìnrin kan. Ìyẹn ló pé àjọ nífẹ̀ẹ́ síra wa ṣá.
Ẹ̀dùn nù sinimá ṣe lọ lóyìnbó lọ́tọ̀?
Mo lọ ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
A lọ on air, then we back to airport. A lọ láti airport, wọn ò mọ wọn a lọ ṣe lọ́hùn, wọ́n kàn mọ̀ pé àti wà nílùú òyìnbó. Ìlú eléyìí tá a fẹ́ ṣe nísìn, ẹ aláàlè rí ìlú òyìnbó ń gbà yẹn. Bẹ̀tẹ̀ eléyìí tá a fẹ́ ṣe nísìn, a máa rí ìlú òyìnbó, a máa rí gbogbo ẹ̀.
Ọlọ́run àti ṣe ń rọrùn.
Àmín, àmín.
So ìyẹn ni first film. Ìyàwó yẹn wá sọ pé?
Ìyẹn ni first Ìyàwó mi yẹn wá ní kí lorúkọ mi nígbà mo sọ pé Àmínà la pè.
Ṣé ẹ rántí orúkọ ìyàwó yẹn? Àmínà.
Nígbà ó ní kí lorúkọ mi, mo ní Eégún Létí. À, olóhùn ò lè fi Eégún Létí ẹ. Mo ní mò ń dá pàrà ni, mo ní Rufus lorúkọ mi. Ó ní torí Àmínà lòun, òun ò dẹ̀ gbọ́dọ̀ Pẹ́ léegun.
Fẹ́ légún.
Ẹ mo ní I'm Rufus.
Rufus.
Ah, ó ló sì dá. Ó ní ẹlẹ́sìn ni mí, ọmọ ìlú ìdẹ́ ni àmọ́ra lọ. So ibi tá a ti ń ṣe tí mo ti wá ń bọ̀, òun náà ti ránṣẹ́ sí àwọn òbí ẹ̀, gbogbo wa jọ wá pàdé ní airport. Bàtà dé airport ló di pé kálukú wá ń rí àwọn ẹbí ẹ̀, àwọn eléégún, wọ́n tún gbégún wá pàdé mi. Mo dẹ̀ di pé ẹ má gbégún wá.
Ẹ̀yin dẹ̀ ti sọ Torí Àmínà.
Ẹ torí Àmínà, mo ní wọ́n má gbégún wá pàdé mi.
Ti sọ pé kọ́ máa.
So bàbá mi ní torí owó tí mo fẹ́ ná ni mo ṣe wí bẹ́ẹ̀, báwọn máa náwó yẹn. So ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nù. Èmi fi bàbá lẹ̀, mi ò kí wọn, ṣùgbọ́n obìnrin yẹn gẹ́gẹ́ bí obìnrin tó dáná, ẹ jẹ́ ká lọ kí bàbá. Gbàtà débẹ̀ ta kí tán, wọ́n láálì mi pé ẹ̀ èmi kọ́kọ́ lọ rí àwọn àna kìíní kankan kan níbi tí mo ti ta eégún pàánù. Torí wọ́n fẹ́ kí n fún wọn lówó. Inú dẹ̀ ń bí èmi pé mo ti pé wọ́n má kó yín wá. Tí n bá tiẹ̀ sì fẹ́ ṣe ọdún eégún, ṣe bí máa wá privately wá ṣe ni.
Kò ń ṣe ń ṣojú àmì náà.
Kò ní ṣe ń ṣojú àmì náà.
Ẹ ṣáà fi sinimá yẹn sọ̀rọ̀ pé ká má pa ìṣẹ̀ṣe tì.
Ká má pa ìṣẹ̀ṣe tì, torí wọ́n fojú mi rí.
Ó pọ̀.
Èmi náà ò lè gbàgbé.
Bàbá, lẹ́yìn yẹn ńkọ́, sinimá mi wò lẹ tún?
Mo tún ṣèkà pè ní Àrígiṣẹ́gi. Àpè lárígiṣẹ́gi.
Kí lẹ fi yẹn sọ?
Ẹ a fi yẹn sọ wípé kéèyàn ò mọ̀ ṣẹ̀ṣú.
Ṣe optical nìyẹn náà?
Reversal là ń pè ń báyìí.
Okay, reversal. Yes.
So Ẹ̀yẹn mo tún ṣèkan tá a pè ní Àjíkẹ́ the Sweet Mother.
Lẹ́yìn yẹn ńkọ́ sà? Ó ti ń bọ́ sólóyìnbó báyìí.
Ẹ bẹ́ẹ̀ni.
Ìyá yín lẹ rántí yẹn?
Ìyá mi ni mo rántí ńgbà náà àti ìyàwó mi tí a jọ wà nínú ìṣẹ́. Ṣùgbọ́n later mo tèmi tún dolówó tán, mo divorce ẹ̀. Mo ṣe bíi pé mi ò mọ̀ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lẹ́yìn yẹn ńkọ́ sà?
Ẹ̀yìn ẹ̀ ni mo ṣe Ogun Àdùbí. Ìrírí tá à ń sọ̀rọ̀ bíi gangan gangan.
Ogun Àdùbí.
Bẹ́ẹ̀ni.
Ìtàn gangan lọ Ogun Àdùbí.
Ìtàn gangan. Kíní ló wà ńbẹ̀ ńgbà yẹn? Ọláìyá. Délé Òdùlé, Páàdì Ọdúnsì, ó ní bàbá mi ń bẹ̀. Bàbá mi ń bẹ̀.
Bàbá tó máa ń sunkún náà fún yẹn.
Lérè Pàímọ́, òun là antagonist mi, òun la jọ dupò, Gìrìpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tí wọ́n kópa ń bẹ̀
Tó kópa ń bẹ̀ nìyẹn. Kódà Báwọmílání, iṣẹ́ tíátà ń gbà tẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ tíátà ń sìn, kí lẹ rí sí?
A dúpẹ́ fọlọ́run. Ojú mi jojú ẹkún, ò gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ lára mi já ara rù ẹ̀hún ò sì gbọ́dọ̀ gbà. Ọ̀rọ̀ ń bá rò ń ro fọ́ o, ẹ̀fọ́ ń bá rò máa jẹ́ kọ́. Ayé ti dà nígbà tíátà, èèyàn gbọ́ irú rẹ̀ ò gbọ́dọ̀ tún ṣọmọ mọ́ ní Nàìjíríà, torí iṣẹ́ tíátà iṣẹ́ ńlá ni. Iṣẹ́ tó wọ́n ń pè nínú ìlú yìí, wọ́n á ní ẹ̀ wá pé Kúnlé wá kó máa dáko. Ẹlẹ́rẹ̀ náà mọ̀ sí ti lajú, àwọn tó wà lẹ́lẹ́rẹ̀ náà mọ̀ sí ti ń wọṣọ gidi. Àwọn èèyàn mi ni o, kì í ṣe àwọn ọ̀tá mi o. Àwọn èèyàn mi náà ní kí wọ́n pè mí padà wá máa dáko, nítorí ohun tójú rí ní mákin kò jóde léwí. Bàbá ní kárò lẹ́jọ́ o, nílẹ̀ ló láre rè níwọ̀n ogún ẹ gbà níyàwó kó olówó wọn nira. Tí a bá lóko olówó nira, oko olówó ní tíátà.
Oko olówó.
Ó nira púpọ̀, torí pé bó o bá ti ń gé kàtá tó délé tó jókòó tó ní tó ti gbàgbọ́ pé òkú ti ṣiṣẹ́ tó nìtàn, olówó á ní ẹ Ó yá, wá lọ sóko ti ìsàlẹ̀ lọ́hùn, ó lè ní iṣu ni kó lọ bóun kó wá. Kò sí sinmi, kò dẹ̀ lówó nú.
Nígbà yẹn.
Nígbà yẹn kò sówó nù. Ṣé ẹ rí níbi tá a bá dé lónìí, Ọlọ́run ti ràn wá lọ́wọ́. Àfẹni tí ò bá fẹ́ ràn rẹ̀ lọ́wọ́. Méjì náà ni nígbà tá a tún kọ́kọ́ bẹ̀rẹ̀ fídíò yìí náà, àwọn so called marketer, àwọn ti gbá wa lójú lọ bẹ́ẹ̀rẹ́bẹ́. Tó bá ní fíìmù ẹ̀ ò ń ṣe lónìí o, ò ń ṣe ní tíátà lónìí, ó di Monday kí wọ́n tó gbé jáde. Kó tó kúrò ní tíátà, o ti ń wo piracy. Adẹ asọ́sọ́sọ́sọ́ ìjọba ṣe tì, ṣùgbọ́n a dúpẹ́ ibi tí wọ́n ràn wá lọ́wọ́ dé báyìí. Ọ̀rọ̀ piracy, ẹ̀mí mi sọ pé ó ti wọlẹ̀ ẹ̀mí mi, torí gbogbo àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ sí ni wọ́n ń rèrè. Wọ́n ń rèrè gọbọi gọbọi gọbọi. K'Olódùmarè kó túbọ̀ ràn wá lọ́wọ́.
Àmín.
Iṣẹ́ tíátà nígbà yẹn kò dáa o, bẹ̀tí ní ìsìn tíátà ti dòwó.
Ó ti dá. Ó ti dá. Àwọn ìrírí wo lẹ ní tó jẹ́ má ní gbàgbé fún yín ìdíṣẹ́ yìí tẹ́ ẹ lè gbàgbé?
Mélòó ni ká wá kà? Àṣà orin àwọn ọmọ akọni, mélòó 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 ni ká wí, mélòó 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 la fẹ́ sọ. Ah, ìtàn pọ̀ lórí ìwọn ojú rí o. Ṣé nígbà tá a tiẹ̀ lọ ìlú kan, ṣé ti Gbàrà Òkè tá a lọ, tá a rent hall, tá a ṣe everything, tá a gbé mọ́tò síta, tá a fi ń polówó, ìwọ̀nba pé ọmọ ìlú kan tí ò tún tó Gbàrà Òkè tá a gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, bí ọmọ iṣẹ́, òun ló sọ pé ńyó Èkìtì lòun náà o, ńyó àwọn ará oko ń wò bí wọ́n ti ń tẹ̀lé mọ́tò. Àwa tá a dẹ̀ jọ́gà wọn àgbọ́ àṣekánú wọn àṣegbọ́ bó ṣe lọ sọ fún àgékù sọ́jà kan nù pé àwọn tó wá ṣiṣẹ́ yẹn wọ́n ń bú apára oko ni wá. Yé eré la pè àdẹ̀mọ̀ àti ṣe gbogbo ohun tá a ṣe àti gbéná sí orí òkè. Bóyá wọ́n já ticket tó mẹ́jọ, èló ni ticket ìgbà náà, ṣé sílè kọ̀ọ̀kan àbí bóyá wọ́n ti já tó mẹ́jọ okòrè gbàgbà gbàgbà lẹ́ agídí la fi ríbi gbéná wọlé. Kí ló ṣẹlẹ̀? A ṣeré ńjọ́ yẹn. Nígbà tá a dẹ̀ ṣeré, ṣé bó yẹ ká dẹ̀ sùn ní hall, hall tá a ti sanwó fún, bó ní hall náà ti dénú, mo rò bí ilẹ̀ kanlẹ̀ pé àwọn tẹ́ ẹ gbà wọ́n ti sọ pé oko làwọn wá o. Bó ní hall ti dénú, ẹ káalẹ́, à ẹ ti fẹ́ sùn ní aníhẹ, ẹ wà sùn hall aníhẹ, hall tẹ́ ẹ sanwó tó jẹ́ pé ṣe la fún yín pé kẹ́ ẹ lò bẹ́ẹ̀ báyìí tán kẹ́ ẹ wá sanwó, ẹ lè sùn hall o. Ah, pẹ̀lú ọmọ lọ́wọ́, à ń láti jáde nínú hall yẹn, àwa bọ́ síwájú hall níbi tí ìsọ̀ kékeré kan wà, gas lamp tá a gbà, àwa gbé síwájú, làwa tẹni, làwa sùn. Kọ́lọ́n bá wa dá ọkùnrin yẹn sí tí ò bá kú, kó dẹ̀ bá wa pèsè fáwọn ọmọ ẹ̀. Ọkùnrin kan nílùú yẹn, télọ̀ ni. Mo rò bó ti kọjá lọ lẹ́ẹ̀kínní, ó ti kọjá lọ lẹ́ẹ̀kínní, gbòdẹ̀ kẹta, ara rẹ̀ ò gbà mọ́, ló bá ní ẹ ǹlẹ́ o, làbá ní ẹ ǹlẹ́ sá o. Ah, ṣé ẹ fẹ́ sùn bí ni? A ní bẹ́ẹ̀ ni sá. Ah, kí ló dé tẹ̀ sùn hall? Àní wọ́n láàsanwó. Ah, ó lóun ń bọ̀, ó sì ó tún ìwọ ọmọ lọ́wọ́ àti ṣe ló lọ bá àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn bàbá ẹ̀ sọ̀rọ̀ tó nílé pé ó ti lọ tún lè kàn ṣe fún wa. Ló bá wá pè wá pé ká kẹ́rù wa ká máa bọ̀. Bá a ṣe kẹ́rù wọlé nìyẹn tá a sùn. Àṣebí a tún sùn sí, àṣé ọ̀tá àlù tún àtúmọ̀ ohun tí yẹn ti fi ṣèlú. Lásábẹ̀ tún rìn káàkiri káàkiri, wọ́n tún yá wa lówó pé ká tiẹ̀ fi sanwó hall. Àsanwó hall tàǹjọ́ yẹn. Ló tún dijọ́ kejì, àtúngbélù, àtúnpò yìí lọ pò yìí bọ̀, làbá tún jókòó. Agéṣẹ̀ jọ̀sí tí wọ́n tó ọ̀dà kínní adẹ̀ pé àwọn ló ti tán, ó ní kò sí já mọ́, ó ní ẹ̀ máa ṣeré, ó lémi gan ó jókòó ń bí, ó ní màá jókòó ń bí. Àṣé ó ti sọ fún ẹ pé tóun bá ti sọ̀kalẹ̀, ẹ̀ tó dòkó bolẹ̀. Adẹ̀yọ̀ adẹ̀njá, ẹ bá wèrò tinú wa ti tún dùn pé ilé ọba tó jó lélẹ́yìí máa jẹ́ fún wa o. Yáyáyá láti tún ta 30 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́ni wọ́kùnrin yẹn ṣe pé mo mí bọ̀, Tó sọ̀kalẹ̀ lórí tébù wa tá a fi ń ṣe kinní báyìí, àti ìbẹ̀rẹ̀ eré àti ẹ̀mí, ẹ wá lọ bẹ̀rẹ̀ eré, ẹ wá lọ bẹ̀, tó sọ̀kalẹ̀ báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ òkò ni. Gbàgbà gbàgbẹ́ mọ́dé ìnà pẹ́nu ìyáálé mi ìgbà náà tí mo lè tó jẹ́ ìyáálé mi bẹ̀ tí ipò kejì ló jẹ́. Ọ̀dọ̀ àwọn fámìlì ẹ̀ ló ti lọ gbowó fún wa ní Adó tá a fi kúrò nílùú yẹn. Ṣé ìyẹn ń kọ́?
Ah, ó pọ̀.
Ó pọ̀. Tíntín sì ni.
Nínú ẹ̀.
Ah, tíntín.
Bọ̀tà dúpẹ́ fọlọ́run lónìí.
Gba Dúpẹ́ pé àyè ọpẹ́ ti yọ.
Ẹ Paomilani, àwọn àgbà oní òṣèré, kí ló dé tí àwọn ìyàwó yín máa ń pọ̀?
Ẹ̀rọ ń bá rò má rò fọ́ o, ẹ̀fọ́ ń bá rò má jẹ́ kọ́. Ìtàn ńlá ni.
Ìdí tí
tíyàwó wa fi ń pọ̀. Ó mú mi rántí ẹnìkan mi bá tí Ògúndé, ó tún mú mi rántí ẹnìkan mi, bàbá Sàlá. Ó jẹ́ kí n rántí àwọn lọ́gàlọ́gà nínú iṣẹ́ eré. Ó tún wá jẹ́ kí n rántí ẹni mi gángan, Aishu Pẹpẹ. A gbọ́dọ̀ mọ́ fẹ́ ni. Tá a bá fẹ́ ọ̀nà kìíní, tẹ́ ẹ bá ti pé ẹ bẹ́ẹ̀ bá ṣeré tán bì nísìn, ẹ rẹ̀ ní bíi méjì tí ó bá yín lọ ń bi tí wọ́n nífẹ̀ẹ́ erédé lóbìnrin. Kẹ́ ẹ ti mọ̀ pé méjì tó bá yín lọ yẹn, nínú kẹ́ ẹ ṣẹ̀wọ̀n àkọ́kọ́ ní ìmìdélè tẹ́ bá ti wọlé, kẹ́ ẹ ṣe kejì tẹ́ bá dé tọ̀ tí wọ́n bá rí yín mú. Torí pé tá a bá ti mọ́ ọmọbìnrin, ẹ ṣe o ti wá pé wa, ẹ̀yin onísọkúsọ, ẹ wá gbọ́ wìrìwìrì lẹ́nu omi lání, ẹ wá wàrí kọ́gbọ́n látọwọ́ ọ̀gá wa, ẹ̀yin abanijẹ́, bẹ́ẹ̀ nìkan ò rí ọ, wá wàrí kọ́gbọ́n kò fi wá bàjẹ́ sílẹ̀ o. A ti ń gbọ́ sétí, wọ́n ti ń sọ kiri pọ́mọ burúkú ló ń ṣe tíátà o, ọmọ tí ò gbọ́ràn ló ń ṣiṣẹ́ eré. Tó bá jobìnrin wá láṣẹ́wó ayé, àgàgà tó bá jọkùnrin wá ní jàgùdà ni. Àwa ọmọ ẹgbẹ́ Omilani rèé o, ẹ wá wò wá o, kẹ́ ẹ tún wá wò, ká má bàa lọ tán kó mọ́ dàríyànjiyàn, kò sólè nínú wa, kò mọ̀ sí fárí oró. Ẹ ṣé o tí wá pé wa, ẹ̀yin onísọkúsọ. Ibi tẹ́ ẹ dé yìí, ibẹ̀ ni ìyà yẹn jẹ wá dé kí n tó ṣe composition orin yẹn. Tẹ́ ẹ bá mọ́mọ jáde lónìí, bá àjọkùnrin bá àjọbìnrin, kí àwọn òbí ẹ̀ kí wọ́n yọ́nú sí yín ní kẹ́ ẹ gbàdúrà. Tí ò bá ti yọ́nú sí yín, tẹ́ ẹ bá ti ń lọ ni wọ́n ti report ntọ́lọ́pàá pé wọ́n jọ́mọ àwọn gbé. Tẹ́ ẹ bá dẹ̀ ti ń darí délé, bẹ́ẹ̀ lọ́lọ́pàá wá kì í mọ́lẹ̀. Ọlọ́pàá mọ̀ pé àjọmọ́ gbé o, ó mọ̀ pé iṣẹ́ ló bá lọ o, ó wá kọrin tó kọ fọlọ́pàá kó má mú ọ lọ tìmọ́lé. Therefore, kíní yẹn le. Ìdí tá a fi wá ń ronú pé òkè tá a bá kúkú ti gba ọmọ iṣẹ́ káfẹ́, tí wọ́n bá bí òun léèrè pé kíní kan á ní ọkọ òun ni. Tí wọ́n ọkọ ẹ̀ bá wà bọ́gẹ yẹ ń yó, ọ̀gá mi ni, ọkọ mi ni. So ibẹ̀ ibi tá a ti fi ń wìn ní.
So bàbá Sàlámù, ìyàwó wọn pọ̀.
Ah, gbogbo wa ni. Gbogbo wa ní lè sọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ fi fíìmù dìde o.
Torí mo fẹ́ sọ pé ń sìn àwọn tí sìn ìyàwó wọn pọ̀.
Ẹ torí pé fíìmù wọn fi dìde, wọ́n ń ṣe, wọ́n ń bà tì náà ni, wọ́n ń bà tètè.
Ok, bàyí náà gbà yín náà ẹ̀ ń bà tètè. Ẹ dúró.
Mo tí n bá ti lè pé mo rí obìnrin kan.
Jẹ́ parí ìkáwọ́ kan.
Sá.
Ẹ parí ìkáwọ́ kan.
Ah, mo yànjú ẹ.
Ẹ?
Ẹ mo yànjú ẹ.
Báwo ni?
Tí n bá ti lè pé obìnrin, àwọn tí mo fẹ́ mọ̀, àwọn onítíátà gan, wọ́n ń gbọ́ bí mo ṣe ń sọ yìí, kò tí ì sínú wọn tó lè pé, ah, bàbá yóò lóru lẹ́ ń wò wọn o. Wọ́n máa ń dá ọ̀rọ̀ èmi àti ìyàwó mi, wọ́n máa ń dá sọ ìyá aláṣìírí. Wọ́n ní ah
Ẹ̀bọ̀ ṣé ìyá aláṣìírí ò ní bínú tẹ bá tún mẹ́lòmíì?
Kó ṣe máa bínú gbà tó jẹ́ kó ràn lọ́wọ́ ni. Ṣé tó bá jó, kò lè dájó, kó dá kọrin, kó dá lùlù.
Ìrànlọ́wọ́ ni. So torí iṣẹ́
òun nìkan ò dẹ̀ ní fẹ́ jó lórí stage.
So, bàbá, ká sọ pé torí iṣẹ́ ni ọ̀pọ̀ àwọn àgbà òṣèré fi ń fẹ́ yàwó
N tí mò ń wí gan ló dé yẹn. Irinṣẹ́ ni wọ́n jẹ́ fún wa. Irinṣẹ́ náà jẹ́ fún wa.
Ẹ ṣé wọn ò ní máa jà? Ṣé kò ń síjà láàrin wọn?
Ń tèmi o, èmi ò tí ì fẹ́ ìyàwó.
Ẹ̀bọ̀ tíbi tó rèrè méjì mẹ́ta bá wà ńkọ́?
Àwọn tí mo kó mẹ́fà kiri rí tó jẹ́ mi nìkan.
Mẹ́fẹ̀ẹ̀fà dẹ̀ lẹ́ ń dẹ́yìn fún.
Alágbára Ọlọ́run, kì í ṣe jẹjẹjọ kan náà ló dín dòdò ni tàbí sí Ọlọ́run ó yọ ọ́.
Màmá tó ń gbèrin látàárọ̀ yìí ńkọ́?
Ìyá aláṣìírí tí mò ń wí nù.
Ah, torí mo rí pé gbogbo ọ̀rọ̀ Mo rí pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ gbogbo ẹ̀ Lọ́rọ̀ kan, ìyá aláṣìírí ara wọn dẹ̀ gbà.
Ìyáálé mi tí mò ń wí nù. Ó yẹ kó rọjà. A ó gbà ó.
Torí mo rí pé gbogbo ìtẹ́ ń sọ látàárọ̀, ìtẹ́ bá fẹ́ rántí báyìí, màmá máa.
A ó di dandan.
Ẹ ọ̀hún tí ẹ̀ tún ní mo máa ń pè ńgbà tá a jọ wà ní Ṣàngó Òde, ẹ̀ máa ń pè ní "You are a diarrhea." Gbogbo ohun tèmi bá gbàgbé fárígá. Bí mo gbàgbé date kan, á ní ọ̀ǹdì báyìí báyìí.
Torí mo rí pé látàrọ gbogbo tá à ń sọ báyìí, ìyá aláṣìírí kan.
Bẹ́ẹ̀ ni.
Kékeré tó wà lẹ́nà tí tíátà tún náà.
Àwọn náà ń ṣe tíátà.
Bẹ́ẹ̀ ṣe wà yìí náà.
A sì ń ṣe tíátà. A sì ń ṣe fíìmù.
Ẹ ṣì ń dẹ́yìn.
Àwọn ọmọdé, àwọn ọlọ́mọdé rí tí ní fi dẹ́yìn.
Ẹ lè jẹ́ṣu lásán.
Àwọn bàbá wa jẹṣu, wọ́n dẹ́yìn.
Ẹ lè jẹ́ṣu pẹ̀lú epo.
Bàbá mi jẹṣu, ó jẹyin tó fi kú ni.
Ẹ ṣì ń dẹ́yìn báyìí.
Èmi náà ó jẹyin.
Ẹ ṣì ń dẹ́yìn báyìí, but àwọn ìyá aláṣìírí máa ti retire o.
Ọ̀ ti pẹ́.
Ẹ má. Ìyàwó kékeré bàbá wa Omilani rèé, ẹ jẹ́ kán rójú yín. Bàbá sì ń dẹ́yìn lóòótọ́?
Àwọn ṣì ń dín o, kódà wọ́n ṣì ń kó sókè.
Ah, láyé wọ́n ń dẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń dín.
Ah, ìyá aláṣìírí, ẹ̀yin ti wá retire.
Bẹ́ẹ̀ wà ókè. Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Ní kọ́ wọn jó.
Ìyá aláṣìírí.
Wọ́n ti di.
Ọjọ́ ọdún pẹ́.
Ó ti pẹ́. Ìgbéyàwó yín á ti tó bíi
1967.
60.
7.
6 7.
That is 58 years ago. Yeah.
Àti máàkì 50 kọjá. Ntójú rí ní máa kí n kò júde léwí o. Omilani ọmọ mọjọ lágbé gbàgbọ́n òdòdó ọmọ oyè lẹ́kàn apá àjò bàbá kan. Bàbá náà ń bẹ lọ́hùn bí ẹni àfèrè kan. Èmi ń bẹ níyìn bí ẹni akànlè rè. Omilani o, òkú bíbí re, bó o dọ̀hún ò ṣọ̀hún o, bó o dọ̀run ò ṣọ̀run re. Èmi ìbà kúkú ní o mọ́jọ̀kun. Omilani ìbà ní o máa jẹ kòló bí ẹni fi bí òkú ọ̀run ní nǹkan bá ń jẹ lájùlé ọ̀run
ní kó bá wọn jẹ.
N ò mọ ní mi mọ́ o, o mi o, ojú mi jojú ẹkún gbọ́dọ̀ sùn. Torí bàbá yẹn nígbà àwọn onímọ̀ mò ń gún tó mọ́nú, mò ń jẹná, mò ń gbó lórí ìgò.
Ẹ̀ ń jẹ
Bàbá tí mo wí yẹn ló fà ń gbà náà. Nígbà tó rí i pé iṣẹ́ eré ìmúṣá ti yarí pé ní máa máa ṣe, olódà ó ní jẹ́ n wá fún ọlọ́gbọ́n kan. Wá pè mí wá láti Ìbàdàn, ó ní kí n wá bá wa bá ló bá ṣe àwọn kinní yẹn jújújújújújújú. Ó ní gbà, ó ló mọ̀ fi lé ìjó lórí ìgò, ó mọ̀ fi lé ìfẹ̀yìn gbódó, ó mọ̀ fi lé ìjẹ́ná nǹkan kan sódà gbogbo ibi tí wọ́n bá ti ń ṣòkú wàá lè máa rí àyè ń bẹ̀. Ibi tí ó jẹ́ rántí bàbá yẹn nù. Nígbà tó rí wá di gbòrògbòdò tó ti rí i pé mò ń fẹ́ yàwó kìíní, mò ń fẹ́ kejì, ló bá tún ránṣẹ́ pè mí. Ah, Omilani o, o o o, ilé o, n ò mọ̀ rómi mọ́ o, omi o, n ò mọ̀ rómi mọ́ o. Omilani Àdùbí o, ọmọ Sólù Àdé Àdùbí lọ, ó lọ, ó lọ kọ̀kọ̀ kọ́kọ́ bí ẹni tú mi lọ́rùn àkèǹgbè. Ah, ẹ má jẹ́ ń lọ bẹ̀, ẹ má jẹ́ ń lọ bẹ̀ torí ìyẹn ti fẹ́ máa wá.
Bàtẹ́ wọn á rí pé tún fẹ́yàwó yẹn Ó ti fẹ́ máa wá. Ìgbà tán á rí pé tún fẹ́yàwó, ṣé wọ́n á ránṣẹ́ pè
Ìgbà tó di pé mo tún wá ń fẹ́yàwó, ní bá tún ránṣẹ́ pè mí, wọ́n ti bá lẹ̀ ń bọ̀ o, kí n kó kíní báyìí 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 kó bọ̀. Bá mo dẹ̀ dé, wọ́n ní kíní táwọn ní kó bọ̀, mo ní náà ni. Wọ́n ló ti tó. Wọ́n ní tí wọ́n àti rí i pé báwọn ṣe fẹ́ kó o rí, ò ti rí bẹ́ẹ̀. Owó ló kù kọ́ ló ń pèsè fún ọ. O ò gbọ́dọ̀ dùn mọ́ lórí igbá o, o ò gbọ́dọ̀ ṣe mọ́ lórí ìkòkò o, torí pé mo wá ní àsìkò tó á ní rárá rárá rárá, ìrè ò mọ̀ pé àwọn obìnrin tí wọ́n ń fẹ́ yẹn, o ò mọ iye àwọn tẹ́ ẹ jọ ń fẹ́. Ńgbò bá wá dé àwùjọ kan tó ní o fẹ́ gún tó mọ́nú, ẹni ẹ ti jọ ń fẹ́ yàwó tó ń fẹ́ kó o kú, tí wọ́n ní ẹnì kìíní gbé ó gbó, kò sí wàhálà, á ní ẹgbẹ́ fóònù náà, á ní yóò sì fodó lẹ̀, á dẹ̀ gbọ́ngbà yà.
Bàbá.
Á ní wá wá sọ pé wé sunko.
Hey.
Ó ní díàfọ̀ ó ti tó. Ó ti tó. So àwọn n tí wọ́n fi káàfù mi tọrọ àgúndó àjẹná àṣe gbogbo ẹ̀ tí mo fi rọra fi lẹ̀ nìyẹn. Tó mo sọ pé Kó má bàa yíwọ́.
Kó má bàa yíwọ́.
Mo sọ pé ọ̀run re fún bàbá mi David Omilani Àdùbí.
Kábíyèsí, àgbà ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó ti dewúrẹ́ jẹléjẹlé o, Àdùbí ti dá àgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀. Omilani ti dá láàmú tó ń jẹ lẹ́gbàá ògiri. Ilé o, bàbá mọ̀ tirelé o.
Ìyẹn ni pé téèyàn bá níyàwó tó pọ̀, Kó tún máa jókòó, kó máa rò dáadáa.
Kó máa rò dáadáa, kó ronú.
But àwọn kan ló níyàwó kan tún ráyé wá, ṣóòótọ́ ni?
Níyàwó kan ò lè pagbo jó.
Kò lè pa gbójú.
Èèyàn mẹ́ta ò ní dúró ní méjì méjì. Ẹ tẹ́tí kí ẹ mọ̀ gbọ́ o. Ẹ wo gàràjé oníyàwó kan tó ní kọ́nà máa wọ́. Bí kan náà bá kọjá, àtẹ̀gùn á sì fẹ́ sí ilẹ̀. Oníyàwó kan ò lè pagbo jó.
Ṣé ń gbà yẹn àbí ń sìn?
Yeah, àti sọ wọn ò ṣe tíátà mọ́ náà ó, fíìmù là ń ṣe. Tíátà ló graduate sí fíìmù.
Olórin wo lẹ gbádùn orin ẹ̀ jù?
Àyìnlá Ọmọwúrà ni o.
Lẹ́yìn Àyìnlá Ọmọwúrà ńkọ́?
Lẹ́yìn Àyìnlá Ọmọwúrà, Epo Àkàrà.
Lẹ́yìn yẹn ńkọ́?
Lẹ́yìn Epo Àkàrà ló wá kan Pàṣọ.
Ó ṣe wá jẹ́ Pasuma lẹ like?
Ẹ ṣe.
Torí mo rántí ngbà kan ẹ ṣe event kan.
Bẹ́ẹ̀ ni, Pàṣọ ni mo pè.
Paso ló wá play.
Fẹ́rí kí n tó pe Pàṣọ yẹn, nígbà tí bàbá mi kú, mo ti fi sọ́kàn pé tí bàbá mi bá máa kú, Àyìnlá tàbí Epo Àkàrà ni màá pè. Ṣùgbọ́n nígbà tí bàbá mi fi máa kú, Àyìnlá ti kú. So Epo Àkàrà ni mo pè. Along the line, mo wá rí wípé Pàṣọ jáde, mo wá like ẹ̀, the way the speaking English, the composition, tàbí kí n wá lò báyìí pé torí pé tèmi ìyá rẹ̀ àtijọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ Olúmọrí, ó wá jẹ́ kí n like ẹ̀ gan.
Ẹ̀yin àti ìyá Pasuma.
Ìyá Pàṣọ, àtijọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ Olúmọ, àtijọ́ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Olúmọ rí.
Ẹ́?
Ìyẹn lèmi sọ pé Olúmọ ó pẹ̀lú ẹni tí mo ń ìṣọmọ ìbáwọn kẹ́rù jáde, omi ìbá ṣeré lórí stage o.
Ìyẹn bá pa Charles.
Pa Charles Olúmọ, máa ń lọ wò wọn tí wọ́n bá fẹ́ ṣe practice, máa lọ wò wọn.
Tó bẹ́ẹ̀ lẹ ti fall fún Paso.
Níbẹ̀ ni mo ti fall fún Pàṣọ.
Wọ́n ti bí Paso ńgbà yẹn?
Wọn ò bí o. Bí wọ́n bá tiẹ̀ ti bí, àwa ò mọ̀.
Nǹkan tó jẹ́ kẹ́ ẹ fall fún Paso
Ló jẹ́ ń fall fún Pàṣọ. Gbogbo ọ̀ èmi ló fi jọ.
Ẹ́?
Torí tèmi náà bá bọ́ orí stage tí n bá ń jó, ah, cabaret dance.
Ẹ́?
Àwọn ọmọ iléèwé gan ní ẹ̀wò bẹ́ẹ̀ bá ṣeré fún wa mọ́ ǹtẹ́ ẹjọ́ yìí, ó ti tó.
Sọ ẹ máa lè ganle ganle.
Ah, nǹkan lè tẹ̀.
Paso dé, ohun tó bá ń wọ́n nìkan Ajíbọ́lá làbàkà.
Mo rí pé ògbón tó ń dá mi lóhùn látòní Eléyìí ó bá dáhùn, Pàṣọ dáhùn lòdì kejì.
Agaga dídì gàǹgàǹgàgà dìgó, ìyẹn lẹ fọ́ fún.
Mo fọ́ fún Ah, mo fọ́ fún Pàṣọ.
Ẹ́? Ọ̀.
Ọ̀, ọmọ mi ni o.
Ẹ́.
God bless you.
Iṣẹ́ fíìmù tó ń ṣe ń sìn bàbá, ṣé ó meet up standard tẹ́ ẹ̀ expect?
Ó ti ń bá mu báyìí. Kò bá mu tẹ́lẹ̀tẹ́lẹ̀. It's an eyesore before, but at this present regime, ó ti ń bá mu. Àwọn èèyàn wa ti ń control tíátà dáadáa. Wọ́n ti ń ṣe ohun tí ayé ń fẹ́ Ní ìsìn.
Nísìn. Nínú àwọn ọmọ yín tó ń ṣiṣẹ́ tíátà yẹn, àwọn wo ni wọ́n máa ń pè yín sóko dáadáa?
Mélòó la fẹ́ rántí, bàbá mi? Ṣùgbọ́n mo sá mọ̀ wípé Ọdúnládé, ó máa ń pè mí sí location ẹ̀ dáadáa. Ẹ wo, gbogbo wọn ló ń pè mí.
Gbogbo wọn ṣáà ń pè ṣá bọ̀kan má gbàgbé.
Tó tá a bá ní ká sọ reality, wọn ò ṣe bó ṣe yẹ wọ́n máa ṣe. Nígbà Ọlọ́run dẹ̀ ti ṣe tá a bẹ̀bẹ̀ wá owó kiri, a bẹ̀bẹ̀ jẹun, Ọlọ́run pé káwọn ọmọ wa tá a bí sínú ẹ̀, tá a fi ìbí wa bí, Ọlọ́run ti tó gbogbo wa.
Kó máa ṣe dáadáa.
Ọ̀pọ̀ ọmọ mi gan ló ń ṣe tíátà. Ìkan mo sọ pé ìlú òyìnbó ló wà tó ń fẹ́ ṣe Eégún létí yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ìtajọ ń gbèlú ìwà tó jẹ́ pé wọn ò lè, àwọn onítíátà wọn ò lè filẹ̀. Bird of the same feather flocks together. Wọ́n jọ mọra wọn, wọ́n ti gbà pàwà dàgbà. Bóyá owó tí wọ́n fẹ́ fún wa ló ń ṣe wọ́n o, bóyá wọn ò dẹ̀ tí torí Ọdúnládé máa ń ṣe nǹkan, ó máa ń sọ nǹkan kan, mo dẹ̀ mo like ẹ̀ gan. Ní àsìkò kan tí mo ká Ọdúnládé, á ní bàbá màá níhẹ̀, òun kì í fẹ́ waste talent. Tóun bá ti débi tó kàn yín, ẹ má worry. Bẹ́ẹ̀ ló dẹ̀ ń ṣe títí di ọ̀la.
Ní Ọdúnládé.
Nígbà Ọdúnládé Adékọ́lá, ìyàwó Ṣẹ́gun.
Ògúngbè.
Ìyàwó Ṣẹ́gun Ògúngbè, òun náà ń pè mí dáadáa. Ògúngbè náà ń pè mí dáadáa. Àwọn tó ń pè wá pọ̀, mélòó láti ẹ̀fẹ̀ dá lóhùn? Mo wà ní TAMPAN, mo wà ní ANTP. Èmi ni bàbá àwọn méjèèjì.
Lókè bàbá lẹ́yìn dúró sí.
Bàbá àwọn méjèèjì, torí ANTP ló dá TAMPAN lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ò bá dẹ̀ nídìí obìnrin ìjẹkúmólú. Nígbà Ọlọ́run bá dẹ̀ ti pé bóun ṣe fẹ́ nǹkan òun rè, èmi ò wá mẹ́ni tó máa pé Ọlọ́run bá sọ pé òun dé, èmi ò rí olúwa rẹ̀ o.
Tí ó sọ pé kò tí ì dé, ṣé wọn pọ̀ mọ́ mi ló kọ́? Ṣé wọn pé Pàṣọ ló kọ́?
Bàbá yín àti Pàṣọ ìṣá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Tampan, èmi tí mo bí rè.
ANTP náà.
ANTP, àwa làjọ ní. Torí èmi kọ́ mo bí òun. Ògúndé ló bí ANTP.
Ẹ fọ́ fún Pàṣọ gan.
Àpàṣọ ọmọ mi ni o, a sì máa ní nǹkan ṣe tá a tún tún pè.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ̀mí yá gùn.
Àmín.
Aláyé gan ń wo program wa báyìí. Wọ́n ṣe 40 years on stage lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ máa ń follow Pàṣọ gan àbí díẹ̀ díẹ̀?
Mo ń Follow. À, mo lè ṣe mọ́ wò lórí kíní pẹlẹbẹ.
Ẹ dẹ̀ ti gbé Ìbàdàn dáadáa.
Mo gbé Ìbàdàn ní fún 53 years ni mo lò ń Ìbàdàn.
Gan. Sá. Ẹni Kí lẹ rí sọ̀rọ̀ Pàṣọ àti Currency tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ìwọ̀n ò já. Tẹ́ ẹ bá ti ń tẹ́ ẹ rí àwọn tó ń wòran, Bíbélì ló ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ni ó sì máa rí ayé àìnípẹ̀kun àmì. Ńgbà tó Ògúndé àti Àkàbẹ̀rẹ̀ ojú wa yìí náà ni àmọ̀lógúndé Òjíǹdó, thank you, Òjíǹdó àti Ẹ̀sàkà, ọmọ ìlú kan náà ni wọ́n, ọmọ Òwu kan náà ni wọ́n. Ńgbà wọ́n bẹ̀rẹ̀ eré tí wọ́n bẹ̀rẹ̀ sí í forin kọlura wọn, àwọn kan lọ́gbà báyìí, wọ́n ní wọ́n fẹ́ wo ẹni tó lè ṣe jù nù wọn. Àṣà Ẹ̀sàkà ó ní wọ́n ń wọ́nà láti gbé bàbá ga ni o. Nígbà tí bàbá ò kọ gíga sílẹ̀, báwo ló ṣe máa ga? Ẹ lọ yọ̀gbẹ́ni sí fọ́tò, ẹ̀yà sára pákó. Pépà tán lé òní pépà, irọ́ tán lé òní rọ́. Ẹ lè kọ́pọlọ ẹ̀jọ kó dàbí ìtiwa ni. Wọ́n wá ní Òjíǹdó, wọ́n lóun ló wíìnì.
Ẹ tún rìn yẹn kọ bàbá, ẹ tún rìn yẹn kọ.
Nígbà tó yí Ẹ̀sàkà tí wọ́n sọ pé Ògúndé Òjíǹdó ló wíìnì, kò bá wọn jà, ló bá gbé record jáde. Nígbà tó kọrin títí tí ó ní wọ́n ń wọ́nà láti gbé bàbá ga ni o, nígbà tí bàbá ò kọ gíga sílẹ̀, báwo ló ṣe máa ga? Ẹ lọ yọ̀gbẹ́ni sí fọ́tò, ẹ̀yà sára pákó. Pépà tán lé òní pépà, irọ́ tán lé òní rọ́. Ká dára díẹ̀ ká tó yàwó rè ń tiwa, ẹ lè tọ́pọlọ ẹ̀ ṣe kó dàbí ìtiwa ni. You see? Ṣé wọ́n ń jà ní ọmọ Òwu ni wọ́n, àwọn méjèèjì. Nígbà tí ọmọ wúrà àti Àjàpẹ́ tí wọ́n ń jà, olówó ń yọ̀ tí wọ́n ń jà, òun àti Barrister wọ́n ń jà. Ṣé ẹ̀rí bí wọ́n ti lo ẹ̀ṣẹ́? Àwa náà ń gbowó lọ́wọ́ ẹ̀.
Eh?
Àwọn tó ń rajà wọn, àwa aráàlú, àwa ni wọ́n ń tà.
Lọ ń ta profit, make owó.
Ẹ náà fi make owó, kò sí ìjà láàrin anybody.
Ọ̀dà pàpà Omilani, Ọ̀pọ̀ ọmọ yín káàkiri àgbáyé ni wọ́n ń wo ètò yìí káàkiri àgbáyé báyìí.
Ló ń ṣe.
Ẹlòmíì wò yín kékeré. In fact, èmi ti wo eré yín tó ti pẹ́ tó ti pẹ́. Ní ọ̀sẹ̀ tó kọjá ni a ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Ọláìyá. Ọláìyá gbé wá sọ pé nínú àwọn tó ń ṣe tíátà lábẹ́òkúta lónìí, wọ́n láwọn ní number one. Wọ́n láwọn ò ka ẹ̀yin mọ́ nítorí pẹ́lẹ́rẹ́ àdùbí ni ẹ̀yin fi sí.
Fi sí.
So èmi náà rí pọ́rọ̀ yẹn nú ọ̀rọ̀ yẹn náà sì orí bẹ́ẹ̀ náà. Ẹ̀yin wá ń sọ fún ẹ̀sìn pé ilẹ̀ Nàìjíríà lónìí, number one nínú ní tíátà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, n ò bónú tó sọ. Ẹni bá dẹ̀ rí i pé ó sì ku àgbà míì, tẹ́ mọ̀ pé nǹkan kan wà ohun téèyàn ò bá mọ̀, ó máa ń ṣàgbà ẹ̀.
Bẹ́ẹ̀ni, but pé àwọn táwọn èèyàn mọ̀ ní
Láyé táwọn mọ̀ nínú tíátà lónìí o, táwọn ẹgbẹ́ wa oní tíátà náà sì mọ̀ o.
Ọ̀gá Bello sí ní ọyìn bàbá ẹ̀dá àwọn Wándé.
Ah, gbogbo wọn yẹn, torí pàwọn kọ́ la kọ́ wọn ń ṣẹ́ là ṣe lè pọ̀ mọ́ wa ni wọ́n.
But àgbàlẹ̀ jẹ́ fún wọn níṣẹ́.
Àgbà bàbá mo jẹ́ gan àgbà.
Ǹjẹ́ ẹ ní ìrírí pẹ̀kan pẹ̀lú Ògúndé rí?
Àjọ ṣeré tó pọ̀, mo ṣe nínú eré ẹ̀ dáadáa. Adẹ̀jọ ṣe pàdé nílé ọ̀dọ̀ ẹ̀ dáadáa nígbà tó ti wà ní Èkó la ti ń lọ ṣe meeting. Ṣe rí Ògúndé, Dúró Ládípọ̀, Oyin Adéjọbí, Kọ́lá Ògúnmọ́lá, Omilani tíátà, Ògúngbè, Bàbá Sàlá, àwa tá a kọ́kọ́ ń jẹ́ tíátà nìyẹn. Àwa tá a kọ́kọ́ ń jẹ́ tíátà, tá a kọ́kọ́ dá ANTP sílẹ̀ nìyẹn. A máa ń pa ẹran jẹ every meeting. Tá a bá ní meeting lé Ògúndé, ó máa pẹran. Tí wọ́n bá ní meeting nílé Oyin Adéjọbí, tí wọ́n bá ní meeting lé Dúró Ládìpọ̀, kọlùkù wọn báyìí bí ìgbà téèyàn ń ṣe ẹgbẹ́jọdá ńgbà náà, tá a mọ̀ pé n tá a wí sì máa gbòòrò tó bó ṣe wà yìí. Tí Ògúndé bá ń fẹ́ ṣe fíìmù, A máa sọ fún wọn pé, ah, mo gbàgbé bàbá kan, Olùbùkún tíátà. Olùbùkún tíátà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ torí Tíátà tó rẹ́gbẹ́ lájọ jẹ́.
Olùbùkún tíátà.
Tí bàbá yẹn Ògúndé tó bá fẹ́ ṣe tíátà ní, bàbá tó kẹ̀dẹ̀ mọ́ ń kólẹ̀kẹ̀ sọ́rùn yẹn ń bo ló kẹ̀dẹ̀ wà. Ìyẹn lèèyàn náà ti mọ̀ pé ṣé rí rìkíṣí ti dáyé ọjọ́ ti pẹ́. Ẹ wọn aráalé ẹni wọn ò ní pé ká mọ́, wọn ò fẹ́ ká yó, wọn ò sì fẹ́, wọn ò fẹ́ ká débi sùn, ṣùgbọ́n wọn ò fẹ́ ká tó wọn. Tógúndé bá lọ́gùn títí tí wọ́n lè mọ́ rẹ̀ ní tó pò mọ́ mi. Bẹ̀tíjọ́ Ọlọ́run ó fi mí hàn.
Ẹ̀dúnà, wọ́n ń fi yín pamọ́ fún Ògúndé.
Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn tó dẹ̀ ń ṣe náà.
Ẹ̀dúnà, Ògúndé máa ń béèrè yín?
Ó máa ń béèrè mi.
Pé bàbá tó ń.
Bàbá tó kẹ̀dẹ̀ máa ń kó lẹ̀kẹ̀ sọ́rùn yẹn kọ́ tó bá fẹ́ ṣeré. Ìyẹn ló fi jẹ́ pé àwọn eré àkọ́kọ́ tó kọ́ ṣe bí ayé yẹn àjọṣe pẹ̀lẹ́yìn ayé, eré tó Ògúndé ṣe lájọṣe. Torí ayé yẹn, àsìkò tí ó tún ṣe sí ni bàbá Sàlá ń ṣọ̀run mọ́ o.
Ah, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ omi ọgbọ́n ni a ti bù mu lórí ètò yìí, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa àgbà onítíátà nílẹ̀ Nàìjíríà, Pa Moses Omilani Àdùbí Eégúnlétí lẹ ti ń gbádùn látàárọ̀.
Moses Omilani Àdùbí aka Eégúnlétí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ni àwọn oní sinimá tún ti gbéṣẹ́ yìí gbà. Nígbà kan, home video la máa ń ṣe, wọ́n sì ń ṣe dìsìn. Mo máa ń pàdé ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ pé ó máa iṣẹ́ wà ńlẹ̀ táwọn lè ṣe, ṣùgbọ́n onígbọ̀wọ́ ni ò sí.
Òṣòwò.
Àwọn kan á ní orin nǹkan kan. Ẹ̀yin náà sìn, bóyá àwọn kan wò wá ń sìn, ṣé story wà ká nípa lẹ́nìkan sìn tó ní daddy ó yẹ nìṣó lóko?
Ẹ má jẹ́ ó dá ọ bí àrà lójú ẹ̀yìn. Bàbá rẹ ni tó wí pé òun lówó, òun fẹ́ ṣe fíìmù, ìtàn ń bẹ ńlẹ̀ jaburata.
Sinimá.
Sinimá ń bẹ ńlẹ̀, eré ń bẹ ńlẹ̀ tá a lè sọ di sinimá. Tó bá sì jẹ́ torin ní orin ìgbàlódé ń bẹ ńlẹ̀ lóríṣiríṣi. Ijó ń bẹ nínú àrọ, ẹsẹ̀ ní ò jẹ́.
Ìyẹn bí ta bá ráwọn tó wò wá ń sìn.
Bàbá rẹ ni tó wà ń sìn tó gbà Bàbá ẹ ṣe ẹni tàn kan lọ́wọ́.
nílùú òyìnbó.
Ìtàn pọ̀, ó pọ̀ jabujabu.
Ó wà ńlẹ̀ tó dẹ̀ jẹ́.
Genuine tí èyí ṣe pé ṣeréṣeré.
Kódà, ẹ ṣe ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń ṣe tíátà ń sìn pẹ̀lú ìrírí tẹ̀yin ti ní ìdíṣẹ́ yìí?
Ẹ gbọ́, ẹ má jẹ́ àpòrọ̀ tanra wa jẹ. Kò sí ìmọ̀ràn kan tó kọjá òtítọ́ ọnú àti tẹríba.
Òtítọ́ inú
àti ìtẹríba. Tí ẹ̀dá bá ti ní ìtẹríba, tó ní òtítọ́ ọnú, gbogbo ohun tó bá ń ṣe máa máa dáa ni. Ayé ó dẹ̀ máa fẹ́ràn. Bí gbogbo èèyàn ti kórìíra ẹ̀, gbogbo ò tiẹ̀ lè kórìíra ẹ̀ nígbà tó fi dúdú pe funfun. Tó ìwọ nìkan ò dá òwò pọ̀ kó yí lágbo dàná. Ẹni gbé sílè méjì fún ọ tó sọ fún un pé tó dẹ̀ ti pa bíi sílè 25, tó wá ń sọ fún un pé àní sílè méjì yẹn gan ò tíì pé. Ṣó ó sòótọ́ báyìí? Kò sòótọ́. Ẹni adẹ̀ ṣe sí náà ò ní gbàgbé. Ẹ wọ́n ní ẹni tó ṣe gá ló gbàgbé, ẹni tó kó kò ní gbàgbé. So ìmọ̀ràn tèmi kàn fẹ́ fún gbogbo wa ojú pé ẹ jẹ́ ká sòótọ́ fún ibikíbi tá a bá ti wà, ká sòtítọ́ ọnú, ká sì mọ ní sùúrù
nínú gbogbo ohun tá a bá ń ṣe.
nínú gbogbo ohun tá a bá ń ṣe.
Kódà, ẹ fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín, bàbá.
WhatsApp nọ́mbà mi, 08116044994. WhatsApp mi nìyẹn. Lẹ́ẹ̀kan sí, 08116044994. WhatsApp nọ́mbà mi.
Ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí.
Bẹ́ẹ̀ni.